Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà làbálẹ̀. Ó mà ṣe o. Ẹ wo ọ̀dọ́mọbìnrin tẹ́ ń wò yìí. Àfi k'Elédùmarè gbà wá. Ó ń rawọ́ ẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe rí ọmọdébìnrin. Inú igbó ló wà o, táwọn ajínigbé tí wọ́n jí gbé. Bẹ́ẹ̀ ni ó ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àgbáyé, gbogbo ọmọ Nàìjíríà. Ó ní ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣàánú òun. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ó ní kí wọ́n ṣàánú òun. Kí ló ṣẹlẹ̀? Àwọn ajínigbé wọ́n jí ọ̀dọ́mọbìnrin, wọ́n jí gbé láti October 11 ni wọ́n ti jí gbé. Èní wá jẹ́ October 21. That is about almost 2 weeks ló ti wà pẹ̀lú wọn nínú igbó. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, àwọn agbésùmọ̀mí ní kó lọ mú kí àwọn ẹbí ẹ̀ kó mú ₦20 million wá kí wọ́n tó lè filẹ̀. Ṣùgbọ́n ó ti pẹ́ tí wọ́n ti ń pariwo, ṣùgbọ́n wọ́n á fún títí di ìrọ̀lẹ́ èní on the 21 pé tí aago 5 bá ti lè kọjá táwọn ò bá rí owó yẹn, pé àwọn máa pa ni. Ìdí rèé tí ọmọdébìnrin tó fi wá ń bẹ, tó ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, pé owó táwọn ti gather, pé owó yìí ò tí ì pé. Ìlú tí a ti bára wa rèé o. Nílùú tó lọ́ba tó níjòyè. Kò ṣe pé ó mọ̀ wọ́n rí o. Ó ń lọ jẹ́jẹ́ tiẹ̀, ó ń travel, òun ni wọ́n gbà mú. Àdúgbò wo ni eléyìí ti ṣẹlẹ̀? Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Edo, ní agbègbè Auchi. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní agbègbè Auchi ni ó ti ṣẹlẹ̀. Àbẹ́ẹ̀rí nǹkan bí? Àfi kí Elédùmarè kó máa ṣọ́ wa ni. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀, wọ́n ti ní pé tó bá ti lè kọjá dédé bí aago 5, bye bye ni o. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ìlú, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ni àwọn èèyàn fi ránṣẹ́ náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ. Ẹ máa bá mi ká lọ. At least a lè yé gbogbo yín yéké yéké. Captive Aisha Wahab begs for her life as kidnappers give 5 p.m. deadline for ₦20 million ransom. Well, onto this, a video has emerged showing a young lady identified as Aisha Wahab appealing to members of the public to help raise money to meet her 20 million naira ransom demand that kidnappers are willing to trade her life for. Now, in the video FIJ saw on Tuesday, Wahab can be seen sitting barefoot on the floor in an unknown location. A rifle is pointed at her head as she begs for help. Ṣé ń gbọ́ṣẹ́? Wọ́n tún fi ìbọn, wọ́n kọjú ìbọn sí ọmọ ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni nǹkan tí ìlú yẹn ti dà rèé. Wọ́n kọjú ìbọn sí i pé a lọ́wọ́ yìí kó yá tètè ṣe last prayer ẹni, ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀. Wahab says the kidnappers have set a deadline on her survival and they were threatening to buy her by 5 p.m. on Tuesday if she was unable to raise the ransom demand. According to her plea, she made it clear, "Help me, they want to buy me, I beg," she says in Pidgin English as a man stands over her. "Make una send money come, abeg, my people, make una help me. Time dey go, 5 o'clock dem go kpai me." After appealing, she then held her lips together. Má ṣe o. Ṣé ẹ ń ríṣẹ́? Ìdí táwa fi ń pariwo ó yé wa o. Ó yé wa. Ká pín, ó yé wa. Ojoojúmọ́ ni wọ́n ń gbé àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti padànù nínú igbó bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣebí eléyìí ta kàn rí leléyìí, òun la fi ń sọ̀rọ̀. Àwọn tó jẹ́ pé wọ́n ò tiẹ̀ ṣe fídíò ńkọ́? Àbí ṣe wọ́n yìí ṣe fídíò eléyìí Tó ń bẹ̀bẹ̀. Àwọn tí wọ́n ṣe fídíò tó jẹ́ pọ́n kàn wò pé, "Ẹ wo, wàhálà yín ti pọ̀ jù." Ẹlòmíì gan pàápàá máa sanwó yẹn. Kò yé yín. Ẹlòmíì á sanwó, wọ́n á tún pa. Ìyẹn tún ń kọ́. A ti rí ibi tó jẹ́ pé wọ́n jí àwọn èèyàn méjì gbé. Èló náà ń béèrè fún? Gbogbo owó tó ń béèrè fún bíi ₦15 million. Wọ́n rí pé àwọn ará bí yóò lè rówó yẹn san. Àwọn ará bí dẹ̀ bẹ̀bẹ̀ pé okay, 5 million làwọn ti rí o. Wọ́n láwọn ò gba 5 million. Ká tó mọ̀ tó ṣe, ó dáa, ẹ mú 5 million wá. Ẹ mú 5 million yẹn wá. Bàbá àwọn ọmọdé yìí dẹ̀ ní pé okay o, òun máa volunteer àti lọ gbé owó ìpàdé wọn. Ní kété tó gbé owó yìí fún wọn, wọ́n seize bàbá, wọ́n release àwọn ọmọ. Wọ́n ní pé until tí wọ́n ti mú balance 10 million wá, àwọn máa release bàbá yẹn. Ṣé iná ríṣẹ́ nílùú tàwárí o, tó jẹ́ pé àwọn èèyàn máa pariwo síta pé ìyà pọ̀, wọ́n fi ìyà jẹ wá, ẹ máa tún tì wọ́n mọ́lé náà ni. Ah! Ó máa ṣe o. Lára àwọn èèyàn wa kan tó wà ní Ghana, àwọn tó wà ní UK oríṣiríṣi, wọ́n ń béèrè pé, "Ẹ dúró ná, báwo lẹ ṣe ń survive ní Nàìjíríà yẹn náà? Báwo lẹ ṣe ń survive? Ah! Ṣé kò débi tẹ́yìn wà ni?" Ọlọ́run ní jẹ́ ó dọ́dọ̀ wa, ṣùgbọ́n ṣé kò tiẹ̀ tí ì débi tí àwọn èèyàn wà báyìí? Àfi Elédùmarè nìkan ló máa ṣọ́ wa. Èèyàn kan pariwo pé lọ bẹ ìjọba APC, ẹ lọ pé kí gẹ̀ẹ́ kó bẹ ìjọba APC, pé àwọn ni wọ́n ń fún àwọn ará bí ní agbára. Ẹni tó sọrú nǹkan báyìí, a ní blame ẹ. Ṣèbí àwọn ìjọba yìí náà ni wọ́n ń ṣe meeting pẹ̀lú wọn. Ká ní pé wọ́n ṣe ń mú wọn ni wọ́n ń pa wọ́n dànù. Wọ́n ṣe ń mú wọn pa wọ́n, wọ́n máa dínkù. Ṣùgbọ́n eléyìí wọ́n ń pọ̀ sí ni o. Because most of àwọn tí wọ́n mú, a rí ibi tí wọ́n ti pa, wọ́n ti ní kí wọ́n yẹgi fún wọn. Kò ṣẹlẹ̀. Àbí tí ẹ̀yin bá ti rí, ẹ jẹ́ ká mọ̀. Àwa ò rí ibi tí wọ́n ti yẹgi fún wọn rí. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Àdúrà tá à ń gbà ní pé kí wọ́n má tí lọ pa ọmọdé. Because mo náà ti fẹ́ rí ₦20 million. Ọmọ ọlọ́mọ. Àwọn wo ló fẹ́ gather ₦20 million? Ṣé bówó náà ṣe easy nìyẹn? Ṣé bówó náà ṣe easy lélẹ̀? Ó máa ṣe o. Àfi kí Ọlọ́run kó ṣàánú wa. Bí ìròyìn náà ṣe ń wá, òun náà ni a ṣe ní pé ká fi tó yín létí. Kò wá yé wa mọ́ báyìí. Ìwọ tó bá fẹ́ travel ńsìn, wà á lajú ẹ dáadáa ni. Tó bá dẹ̀ mọ̀ wípé ibi tó ń gbé ó súnmọ́ inú igbó, àbí kí lẹ fẹ́ ká sọ? Because àwọn ará bí ibi tó bá súnmọ́ inú igbó ni wọ́n máa ń sábà lò. Ibẹ̀ ni wọ́n máa ń sábà lò. Ibi tó ń gbé tó bá súnmọ́ inú igbó, kó tètè sá kúrò ládùúgbò yẹn o. Because àwọn ará bí inú igbó náà ti ń operate now. Àwọn àdúgbò tó jẹ́ pé ojú ọlọ́mọ ò tó, irú àwọn àdúgbò bẹ́ẹ̀ yẹn àti ìwọ tó bá ń travel, gbogbo àwọn ọ̀nà yẹn, àfi kí Ọlọ́run ṣàánú wa. Ṣé tá bá dẹ̀ wà ní ìlú ká má lè travel mọ́? Ibi tí ọ̀nà yẹn wá gbà. Èèyàn kan tẹ́ sọ pé, "À, gbogbo àwọn tó ń travel yẹn gan kí ló ń wá kiri?" Mí ní, "À, ó ṣọpẹ́ tiẹ. Torí pé iṣẹ́ tiẹ kò gba kó travel." Ìyẹn ò mean pé àwọn tí ó jẹ́ pé kán tó lè jẹun wọ́n gbọdọ̀ travel, kán má lè jáde lọ ṣiṣẹ́ wọn mọ́. Ó máa ṣe o. Oòduà Nation ní ọ̀nà àbáyọ gbogbo ọmọ Yorùbá. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe bẹ́ẹ̀ ní àní rí ju báyìí lọ lórí eléyìí ẹ̀yin wa. A ó máa bẹ́ o. Ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnà o. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Elédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.